Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ọlọ́run wa tó pọ̀ nípa àti agbára, gbé yín ga láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà. A fi gbogbo ògo àti ọlá fún orúkọ ńlá yín, fún àánú yín lórí wa. Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ yín, a gbé yín ga lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ yín lórí ayé wa. Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Ẹnìkan ṣoṣo tó ti jí wa sí mọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí, tó tún mú kí ọjọ́ ìsinmi tòní tún bá wa nínú ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run wa, gbé yín ga o, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Láàárọ̀ yìí, bàbá, à ń lọ sínú ọ̀rọ̀ yín, Olúwa, darapọ̀ mọ́ wa.
Àmín Jésù.
Alágbára nínú àwọn ọ̀run, Olúwa, darapọ̀ mọ́ wa.
Àmín.
Nínú ọ̀rọ̀ yín tàárọ̀ yìí, Olúwa wa jọba.
Àmín.
Lópin ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí, gbogbo ògo àti ọlá yóò jẹ́ tìyín o.
Àmín Jésù.
Alágbára nínú àwọn ọ̀run, àti olùsọ àti olùgbọ́ lè afẹ́ kí ẹ dá láre ọ̀rọ̀ yìí láti fún wa ní oore ọ̀fẹ́ àti lè ṣe é. Jésù, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa, nínú ọ̀rọ̀ yìí, Olúwa, gba gbogbo ògo.
Àmín.
Ògo fún orúkọ ńlá yín o.
Hallelujah.
Ọlọ́run, gbọ́ àdúrà.
Àmín.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
àmín ní orúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí a tún rí gbà láàárọ̀ yìí
Thank you for the rare privilege you received this morning
láti jẹ́ alábàápín nínú ọjọ́ ìsinmi tòní.
to be the partakers for this lovely God has spared me and you
Ọlọ́run tó pa èmi àti ẹ̀yin mọ́ láti ìjẹ́jọ́, tó tún mú ká pàdé ayọ̀ láàárọ̀ yìí.
We met today in peace and not in pieces.
Gbogbo ògo àti ọlá jẹ́ ti Ọlọ́run.
All glory and honor be to his name.
Àfi ògo fún ẹni tó ní ayé àti ọ̀run láti fi àyè gbà wá láàárọ̀ yìí, tó fún mi ní oore ọ̀fẹ́, tó sì fún ẹ̀yin ọmọ Ọlọ́run lórí ọ̀fẹ́ láti máa gbọ́rọ̀ yìí, láti máa wò mí.
Thank the maker of heaven and the earth for giving us this privilege this morning, for giving me this privilege and giving children of God this privilege to be hearing this word, to be viewing her.
Mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ Jésù yóò máa pọ̀ sí ní ayé wa o.
She's praying that the grace of God Amen.
Ọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run fi sí mi lẹ́nu láti sọ láàárọ̀ yìí, àkórí rẹ̀ náà ni agbára láti borí ìpèníjà.
Theme for today's sermon, The power to overcome challenges.
Agbára láti borí ìpèníjà.
Power to overcome challenges.
Agbára láti borí ìpèníjà.
Power to overcome challenges.
Agbára jẹ́ ohun tó fúnni lókun láti ṣe ohun tí ènìyàn kò lè ṣe,
Power give you the ability to do what you are unable to do.
láti lè múni borí ohun.
To make you overcome some things.
Ìpèníjà.
Challenges
Ìpèníjà lóhun tí ènìyàn ń dojúkọ.
is what you are passing through.
Ìpèníjà lóhun tí ó tó dé bá ènìyàn tí ò rọrùn.
Is a thing that is not easy.
Ìpèníjà ni ohun tí ò bára rọ, tí ènìyàn ń là kọjá.
Passing through the rigors of life. What you are passing through.
Mo gbàdúrà gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run láàárọ̀ yìí.
Pray for you, children of God.
Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀.
She authorized.
Ohunkóhun tó lè jẹ́ ìdojúkọ rẹ, tó lè dojúkọ tèmi láàárọ̀ yìí, a ó rí àánú gbà lórí ẹ o.
Anything that can be your challenges, that can be my challenges this morning. Amen.
Agbára láti borí ìpèníjà.
Power to overcome challenges.
Ẹ jẹ́ wo gbogbo tó lọ ní àyíká wa.
Let's look at what is going on in our Let's look at our country.
Ẹ jẹ́ wo ohun tó lọ lórílẹ̀‐èdè wa. Ẹ jẹ́ wo ohun tó lọ ní gbogbo àgbáyé.
Let's look at the whole world.
Agbára láti borí ìpèníjà.
Power to overcome challenges.
Agbára láti borí ìpèníjà.
Power to overcome challenges.
Ara ìpèníjà ní.
It is part of challenges.
A ti wà nílé láàrin àbí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn báyìí.
Indoor for many weeks now.
A ò lórí ọ̀fẹ́ àti jáde.
We don't have the grace to move out.
Ẹni tó ń tajà ò lè lọ bí ọjà.
We don't have the grace to move out freely.
Àwọn ọmọ Ọlọ́run ò lè lọ ilé ìjọsìn.
Children of God, you can't go to their place of worship.
Onírúurú ìṣẹ̀lẹ̀ ní ó yí ká.
So many things are happening.
Mo wá gbàdúrà o.
She's now praying that
Ní àkókò yìí, àti èmi àti ẹ̀yin ọmọ Ọlọ́run, a ó jọ rí àánú gbà.
this time, me and you children of God, we will obtain mercy.
Agbára láti borí ìpèníjà.
Power to overcome challenges.
Agbára láti borí ìpèníjà.
Power to overcome challenges.
Kí ènìyàn tó lè borí ìpèníjà, kó tó lè borí ìpèníjà, kó tó lè borí ohunkóhun tó ń là kọjá nínú ayé yìí, o ní láti mú ẹnìkan tó ní agbára.
Before you can overcome your challenges. Before you can overcome challenges. Before you can overcome the things they are passing through in this world, you must know someone that has the power.
O ní láti mú ẹnìkan tó ní agbára, tó ní agbára, tí gbogbo agbára wà ní ìkáwọ́ rẹ̀.
You must know someone that has the power. That has the power. He has all the power within his vicinity.
O ní láti mọ̀ ọ́.
You must know him.
O ní láti gbà á ní Olúwa àti Olùgbàlà kó tó lè borí ìpèníjà.
You must accept him as a personal Lord and Savior before you can overcome challenges.
Ìpèníjà.
Challenges.
O ní láti mọ̀ ọ́.
You must know him.
O ní láti gbà á ní Olúwa àti Olùgbàlà, ẹni tó ní gbogbo agbára, tó ní agbára ní ìkáwọ́, tó ní agbára, tó ń fún ènìyàn láti borí ìpèníjà àti ìdojúkọ.
You must accept him as your personal Lord and your Savior. He has all the power. He has all his power. He has the power in his abundance. He gives it to people to overcome challenges and all the This morning, me and you,
Láàárọ̀ yìí o, èmi àti ẹ̀yin, a ó jọ rí agbára náà gbà, a ó sì borí ohun gbogbo tí à ń là kọjá. Ẹ já lọ sínú ìwé mímọ́.
Let's go to the Holy Bible.
Ìwé Króníkà kínní,
Chronicle. First Chronicle.
orí 29, Króníkà 29 verse 11.
Tìrẹ Olúwa ni títóbi.
Tìrẹ Olúwa ni títóbi.
Àti agbára àti ògo.
Àti agbára àti ògo.
Àti ìṣẹ́gun.
Tìrẹ Olúwa ni títóbi.
You alone, You have all the power, the greatness and the power, and the glory.
Àti agbára. Àti ògo. Tí ènìyàn bá ti mẹ́ni tó ní agbára yìí, tí ó sì gbà á ní Olúwa tí olùgbàlà, yóò borí ìpèníjà yìí.
You know the person that has the power, and you accept him as the Lord and Savior. Overcome the challenges.
Tìrẹ Olúwa ní agbára.
Lord, yours is the greatness, honor and glory.
Àti ọlá àti ògo. Ẹ tẹ̀síwájú mà.
Proceed.
Àti ọlá ńlá rẹ̀.
Àti ọlá ńlá rẹ o.
Nítorí ohun gbogbo ní ọ̀run àti ní ayé.
Nítorí ohun gbogbo ní ọ̀run àti ní ayé.
Tìrẹ ni.
Tìrẹ ní Olúwa.
Ìjọba ní tirẹ̀.
Ìjọba ní tìrẹ.
Olúwa sì gbé ọ lékè ní orí fún ohun gbogbo.
Olúwa gbé lékè ní orí fún ohun gbogbo.
Exalted above all things.
A ní láti mọ ẹni tó ní agbára yìí.
You must know the one that has the power.
Torí òun nìkan ló ní gbogbo agbára.
Because he's the only one that has the power.
Olúwa ti gbé lékè lórí ohun gbogbo.
God exalted him above all things.
Láàárọ̀ yìí, a ó rí agbára náà gbà.
This morning, you obtain the power.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ ń wò mí, tí ẹ sì ń fi ayọ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí, mo ní a ó rí agbára náà gbà.
Children of God viewing her. And you are hearing her with joy. You are going to receive the power.
Ẹ ó sì borí ìlàkọjá yín.
And you are going to overcome your challenges.
Ẹ já wo oníwèé Matthew.
Let's go to the book of Matthew.
Matthew 19:26.
Ṣùgbọ́n Jésù wò wọ́n.
Jésù wò wọ́n.
Ó sì wí fún wọn pé, ènìyàn ni èyí ṣòro fún.
Ó wí fún wọn pé, Ìbéèrè yìí ó lè ṣòro fún ènìyàn.
It may be difficult for men.
Ó lè má ṣeé ṣe fún ènìyàn.
It can be possible for men.
Bí ènìyàn ò bá mọ ẹni tí a sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, tó ní gbogbo agbára yìí, tó lè fún ènìyàn lágbára yìí, tí a fi lékè ohun gbogbo yìí, ó ṣeé ṣe kí ìlàkọjá àti ìdojúkọ kí ó borí ènìyàn.
If you don't know the person we are talking about, has all the power, that can give people all the power, He has been exalted above all It can be possible. All the challenges you are passing through, it can overcome you.
Ṣùgbọ́n nígbà tí ènìyàn bá ti mọ̀, kò ní ṣòro ó ṣe fún mọ́.
Once you can know that person, it won't be difficult for you again.
Torí pé ó wí pé ènìyàn ní èyí ṣòro fún, ṣùgbọ́n fún Ọlọ́run.
Because the Bible says, for me it is impossible. But for God, Proceed.
Ẹ tẹ̀síwájú mà.
Ṣùgbọ́n fún Ọlọ́run, ohun gbogbo ní ṣíṣe.
Ṣùgbọ́n fún Ọlọ́run, ohun gbogbo ní ṣíṣe.
But with God, everything is possible.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi láàárọ̀ yìí.
Hear the word of God from my mouth this morning.
Gbogbo ohun tó ṣòro ó ṣe fún yín, ohun tó ṣòro nínú ayé yín, ohun tó ta kókó nínú ayé yín, ohun tó nira nínú ayé yín, nípasẹ̀ ṣíṣe é ṣe rẹ̀, lórúkọ Jésù láàárọ̀ yìí, ó yẹ kó lọ ṣe é ṣe fún yín.
Everything that is impossible for you to do, possible to do in your life, everything that is difficult in your life to do, everything not in your life, through his doing. In the name of Jesus this morning. Amen.
Agbára láti borí ìpèníjà.
Power to overcome challenges.
Agbára láti borí ìpèníjà.
Power to overcome challenges.
Onírúurú ìpèníjà ni ó wà.
So many challenges out there.
Ìpèníjà nínú ìdílé.
Challenges in the family.
Ìpèníjà nínú ayé ẹnìkan.
Challenges in your life, in my life.
Ìpèníjà ní àwùjọ.
Challenges in the surroundings.
Ìpèníjà ní orílẹ̀-èdè.
Challenges in the nation.
Gbogbo ìpèníjà yìí, agbára rẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run.
All the challenges. God has all the power.
Agbára wà lọ́wọ́ Ọlọ́run láti borí ẹ̀.
God has all the power to overcome it.
Ohun gbogbo tó jẹ́ ìpèníjà nínú ayé àwọn ọmọ Ọlọ́run ní àárọ̀ yìí, agbára Ọlọ́run yóò mú wa borí ẹ̀.
Everything that is challenges in my life and in your life. This morning, power of God Amen.
A ó sì rí àánú gbà.
Amen.
Ìpèníjà.
Challenges.
Ìpèníjà.
Challenges.
Ìpèníjà àti ìdojúkọ wọ̀nyí, ó ṣàfihàn ìmúṣẹ ọ̀rọ̀ Ọlọ́run.
Challenges are those difficulties. It portrays the fulfillment of the word of God.
Ìpèníjà àti ìdojúkọ, àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ó ṣàfihàn, ó ṣàfihàn, ó ṣàfihàn ọ̀rọ̀ Ọlọ́run.
Challenges and difficulties. All the word. It portrays. It portrays. It portrays the word of God.
Ohun gbogbo tí Ọlọ́run ti sọ, tá a ti kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó ṣàfihàn rẹ̀ fún àwọn tí ìgbẹ̀yìn ayé dé bá.
Everything God has said. Portraying the word of God. It portrays it. For we that the hand
Ẹ já lọ sínú ìwé Matthew.
Let's go to the book of Matthew.
Matthew 24.
Matthew 24.
Ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 7 sí 13.
Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí
Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, Orílẹ̀-èdè sí orílẹ̀-èdè.
àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba.
Nations will stand against nations.
Ẹ jẹ́ wo gbogbo tí ó lọ ní àyíká wa.
Let's look at all the things that we are passing through now. All the things going through.
Ohun gbogbo tí Ọlọ́run ti sọ rèé o.
All the things God has prophesied.
Ohun gbogbo tí Jésù ti jẹ́ kó di mímọ̀ fún wa rèé o.
That God make us to know.
Orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè.
Nations will stand against nations.
Orílẹ̀-èdè sí orílẹ̀-èdè.
Nations will stand against nations.
Ó yẹ tẹ̀síwájú mà.
Proceed.
Ìyàn àti àjàkálẹ̀ àrùn.
Ìyàn àti àjàkálẹ̀ rẹ̀ jẹ́ wọn tó ṣẹlẹ̀.
Famine and pestilence. Let's look at all the things that are happening.
Ilé la wà láti bí àwọn ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn.
We've been indoors for some weeks now.
Ìyàn àti àjàkálẹ̀ àrùn.
Famine and pestilence.
Ọ̀pọ̀ ènìyàn ló ń kígbe ní ìgboro.
Many people are groaning. Many people are complaining. Many people are languishing.
Ọ̀pọ̀ ènìyàn ló ń kígbe ní ìgboro.
They are just screaming.
Kí la ó jẹ, kí la ó mu?
What are we going to eat? What are we going to feed on?
A ò lè ṣiṣẹ́.
We are not working.
A ò lè jáde.
We can't go out.
Ìyàn àti àjàkálẹ̀ àrùn.
Pestilence and famine.
Àwọn ọmọ Ọlọ́run ti gbé èyí.
Children of God, we have heard all this.
Nítorí ohun gbogbo wọ̀nyí ni Jésù ti jẹ́ kó di mímọ̀ nínú ìwé àtọ́nà wa
Because God has made us to know all this. In the book that we call our watchword.
tí ń jí ọ̀rọ̀ Ọlọ́run.
That is the word of God.
Ẹ tẹ̀síwájú mà.
Proceed.
Àti ìṣẹ̀lẹ̀ yóò sì wà ní ibi púpọ̀.
Àti ìṣẹ̀lẹ̀ yóò sì wà ní ibi púpọ̀. Ẹ tẹ̀síwájú.
Gbogbo nǹkan wọ̀nyí ní
Gbogbo nǹkan wọ̀nyí ní ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. Ìṣẹ̀lẹ̀ yóò wà ní ibi púpọ̀.
So many occurrences.
Ẹ jẹ́ wo ní gbogbo orílẹ̀-èdè àgbáyé.
Let's look at the nations.
COVID-19 gba ìgboro.
COVID-19 is rampant almost everywhere.
Ó ń gba gbogbo orílẹ̀-èdè.
It's rampant almost everywhere.
Ó mú wa wà nínú ilé.
We are staying in
Ìṣẹ̀lẹ̀.
Sí ènìyàn mọ́.
God is nice to men, to humanity.
Wọ́n kórìíra yín lọ́dọ̀ gbogbo ènìyàn.
They reproach the nations, they reproach the word of God.
Wọ́n kórìíra ọ̀rọ̀ ẹnu yín.
They will reproach the word of your mouth.
Ta lélẹ́yìí báyìí?
Who is this?
Kí lélẹ́yìí tó tún sọ yìí? Àwọn náà mà ti ń wàásù. Òun náà tó ń sọ̀rọ̀. Ẹ má dá wọn lóhùn. Ó lé ní gbogbo wọn. Kò mà rí bẹ́ẹ̀.
It's not like that.
Kò rí bẹ́ẹ̀ o.
It's not like that.
Kò rí bẹ́ẹ̀ o.
It's not like that.
Bí ayé bàjẹ́, kí ayé bàjẹ́ ju èyí,
If the world is cruel, if the world is destroyed more than this, and the church of God is destroyed more than this,
kí ìjọ Ọlọ́run dá ìdàkudà, kí gbogbo ìránṣẹ́ Ọlọ́run wá jẹ́ èké, Ọlọ́run jẹ́ olóòótọ́ síbẹ̀.
all the prophets and the ministers of God are fake. God is still sincere. God is still genuine.
Ó jẹ́ olóòótọ́ síbẹ̀.
God is still truthful.
Ó jẹ́ olóòótọ́ síbẹ̀.
God is truthful still.
Ó jẹ́ olóòótọ́ síbẹ̀.
He's truthful still.
Ó jẹ́ olóòótọ́ síbẹ̀.
He's truthful.
Ìdí nìyí tó fi wé èyí o.
That's the reason why he said this.
Pé mo mọ àwọn àgùntàn mi.
I know my people.
Mo dá ohùn wọn mọ̀.
I recognize their voice.
Àwọn àgùntàn mi sì mọ̀ mí.
And my people know me.
A ó rí àánú gbà.
We shall obtain mercy.
A ó rí àánú gbà.
We shall obtain mercy.
A ó rí àánú gbà.
We shall obtain mercy.
Gbogbo nǹkan wọ̀nyí, ó ń ṣàfihàn ọ̀rọ̀ Ọlọ́run.
All those things, it portrays the word of God.
Ọ̀rọ̀ Ọlọ́run.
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 The word of God.
Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ó sọ fún wa pé a ti ń súnmọ́ etílé.
Everything that is happening, It's telling us that the end time is near.
A ó jọ rí àánú gbà.
Amen.
Mo ní a ó jọ rí àánú gbà.
Amen.
Yà lọ sínú ìwé Mátí kan náà.
Same the book of Matthew.
Matthew 24.
Matthew
Ẹ wo 21 and 22. A ó rí àánú gbà láàárọ̀ yìí o.
Amen.
Mo ní a ó rí àánú gbà láàárọ̀ yìí.
Amen.
Àwọn nǹkan wọ̀nyí, ó ṣe àfihàn.
All those things, it is portrayed.
Yes, kí ló sọ?
Nítorí nígbà náà ni ìpọ́njú ńlá yóò wá.
Nítorí Nígbà náà ni ìpọ́njú ńlá yóò wà.
Irú èyí tí kò sí láti
Irú èyí tí kò ṣẹlẹ̀ rí, tí kò wáyé láti ìbẹ̀rẹ̀. Ìpọ́njú ńlá yóò wà. Irú èyí tí kò sí.
Tribulation as that it has not been before.
Oh God.
God.
Olóòótọ́ ni Ọlọ́run.
God is sincere.
Olóòótọ́ ni Ọlọ́run.
God is truthful.
Olóòótọ́ ni Ọlọ́run.
God is truthful.
Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, a jẹ́ kó di mímọ̀.
In the beginning of this year, beginning of this year, it will make it known.
Ọlọ́run sọ fún wa
God told us
pé ọdún yìí máa ní agbára o.
This, no, this year is going to be powerful.
Ọlọ́run bá mi sọ.
God spoke to her.
Mo sọ fún àwọn ọmọ Ọlọ́run èyí tí ó wà ní àyíká wa, tó wà ní ìjọ tí a wà, wípé ọdún yìí máa lágbára o.
Told the children of God within our vicinity, within inside the church, that this year will be powerful.
Ọlọ́run sọ àwọn tó pọ̀ nípa ọdún yìí.
God told them many things. To
Mo ní ká jẹ́ múra dáadáa o.
Let's be watchful.
Ká súnmọ́ Ọlọ́run ju gbogbo ọdún lọ.
Let's move closer to God than all those years Because this year, many things God spoke about many He told us what God said.
Nítorí pé ọdún yìí, àwọn tó pọ̀ ni Ọlọ́run sọ nípa rẹ̀. Mo sọ àwọn tí Ọlọ́run sọ fún mi. Sí ìyàlẹ́nu Ọlọ́run,
To the amazement, to his to amazement.
Àti àìwọ January àti ìbádẹ́bì kan tí àwọn ìṣẹ̀lẹ̀ náà bẹ̀rẹ̀ sí í fara.
So many things are happening from the beginning of January.
Kì í ṣe Ọlọ́run ló máa sọ̀rọ̀ tí ò ní rí bẹ́ẹ̀.
God is sincere. He's
Kì í ṣe ẹnu Ọlọ́run lọ̀rọ̀ yóò ti jáde tí ò ní rí bẹ́ẹ̀.
God is sincere with his words.
O ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ wò mí láàárọ̀ yìí, ẹ ò rí àánú Ọlọ́run gbà.
God viewing at this Amen.
Mo ní ẹ ò rí àánú Ọlọ́run gbà.
Amen.
Ìṣẹ̀lẹ̀ yóò wà níbi púpọ̀.
Many, many things will be happening.
Onírúurú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀.
So many things are happening.
Mo sọ fún wa, Olúwa mà sọ pé ká múra lọ́dún yìí o.
She told us. God told us that. Let's be watchful.
Ká múra lọ́dún yìí o.
Let's put more zeal and effort.
Mo nínú ìgbékalẹ̀ ọ̀rọ̀ náà, mo ní ó ṣeé ṣe kí Jésù dé o.
To the way she's presented that word. That Jesus may come.
Èmi ò mọ àkókò, ṣùgbọ́n ẹ jẹ́ fọ aṣọ wa tí í ṣe ọkàn wa, ká máa làkàkà, ká máa sáré láti pé lójú ọ̀nà náà.
But let's be watchful. Which is our heart. Let's try. Let's try to be complete. To be perfect.
Ọlọ́run á sì ràn wá lọ́wọ́.
And God will help us.
Ẹ tẹ̀síwájú mà.
Irú rẹ̀ kì yóò sì sí.
Nínú rẹ̀ kì yóò sì sí.
Bí kò sì ṣe pé a gé ọjọ́ wọ̀nnì
Tí kò bá jẹ́ pé a gé ọjọ́ wọ̀nnì kúrú,
kò sí ẹ̀dá tí ìbá lè là.
Those days were shortened.
Kò sẹ́dá tí ìbá lè là.
Ṣùgbọ́n nítorí àwọn àyànfẹ́ a ó sì fi gé ọjọ́ wọ̀nnì.
Nítorí àwọn àyànfẹ́, Á dára fún yín mà.
Amen.
Tí kò bá jẹ́ pé a gé ọjọ́ wọ̀nnì kúrú, kò sí ẹ̀dá tí ìbá lè là.
That those days were shortened. Nobody will be able to conquer it.
Bàbá wà ní ọwọ́ ọ̀tún Ọlọ́run.
It's at the right hand side of God.
Ó ń bẹ̀bẹ̀ fún wa.
He's pleading for us.
Ó ń bẹ̀bẹ̀ fún wa.
He's pleading for us.
Ó ń bẹ̀bẹ̀ fún wa.
He's pleading.
Ó ń fi àpá ìṣó hàn.
He's showing us the scars.
Ó ń fi ọ̀pọ̀ ẹ̀gbẹ́ hàn.
He's showing us the scars.
Ó ń bẹ̀bẹ̀ fún wa o.
He's pleading.
Èmi àti ẹ̀yin ọmọ Ọlọ́run láàárọ̀ yìí, a ó rí àánú rẹ̀ gbà.
Me and you. Children of God is We obtain His mercy.
Mo ní a máa rí àánú gbà.
Amen.
Agbára láti dojú kọ ìpèníjà.
Power to overcome challenges.
Agbára láti borí ìpèníjà.
Power to overcome challenges.
Agbára láti dojú kọ.
Power to overcome it.
Agbára láti borí ẹ̀.
Power to conquer it.
A ó yọ̀ǹda rẹ̀ fún wa láàárọ̀ yìí o.
Amen.
Mo náà máa yọ̀ǹda rẹ̀ fún wa láàárọ̀ yìí.
Amen.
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 Ohun gbogbo tí a ń là kọjá, ohun gbogbo tí a ń dojú kọ, ohun gbogbo tí a ń là kọjá, a ó kà kúrò.
Everything we are passing through. Everything we are facing. Everything we are passing through. Well, it's going to be wiped away.
Ìṣẹ́jú náà ni o.
Just a matter of time.
Ìṣẹ́jú náà ni o.
Just a matter of time.
Kò sí ohun gbogbo tí ọmọ Ọlọ́run là kọjá lónìí.
Everything children of God are passing through today is going to come to an end.
Òpin ń bọ̀ wá bá. Ìjì kan kì í jà dálẹ́ o.
Don't Challenges is going to
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi láàárọ̀ yìí.
Hear the word of God this morning.
Ohun gbogbo tó dúró bí ìjì nínú ìrìn àjò ayé wa, lórúkọ Jésù, bí ẹ ti ń fi ayọ̀ gbọ́ ọ̀rọ̀ yìí, a fi òpin sí láàárọ̀ yìí.
Everything that stand as challenges journey of our life. In Jesus' name. As you are hearing now with joy. Amen.
Ẹ já lọ sínú ìwé Hébérù.
Let's go to the book of Hebrews.
Hebrew 13:5 to 6.
Orí kẹta.
Kí ọkàn yín kí ó má ṣe fà sí
Kí ọkàn yín kí ó má ṣe fà sí ìfẹ́ owó.
Kí ohun tí ẹ ní kí ó tó yín.
Kí ohun tí ẹ ní kí ó tó yín.
Nítorí
Àwọn ọmọ Ọlọ́run, ní àkókò tí a wà yìí, agbára láti borí ìpèníjà.
We children of God, at this time, power to overcome challenges.
Kí ọkàn wa kí ó má ṣe fà sí ìfẹ́ owó.
Don't let us be too greedy.
Ohun gbogbo tí èṣù kó lọ́wọ́ láti fi fa ọkàn wa, láti fi fa ọkàn wa, ẹ má mà jẹ́ ó fà sí.
Everything that devil is out just to entice our mind, just to lure us. Don't be enticed.
Àwọn ọmọ náà lè máa wò pé ṣé obìnrin yóò like owó?
You can be saying that This woman
Ṣé ó lè ní kọ́lọ́run mú owó kúrò lọ́rọ̀?
Should clear up money from She did not say we are not going We are not going to seek it.
Kò sọ pé ò ní ní owó o. Ṣùgbọ́n ò ní wá bí àwọn aláìwà bí Ọlọ́run ti ń wà.
As the unbeliever, as the unbeliever seek it.
Kí ọkàn wa kí ó má ṣe fà sí ìfẹ́ owó.
Don't let our mind be too greedy for money.
Kó má ṣe fà sí ìfẹ́ owó.
Don't let us be too greedy for money.
Ohun tí Ọlọ́run fún wa, kí ó tẹ́ wa lọ́rùn.
What God gives to us, let's be contented.
Ẹ tẹ̀síwájú mà.
Nítorí òun tìkára rẹ̀ ti wí pé, èmi kò jẹ́ fi ọ́ sílẹ̀.
Nítorí o, òun tìkára rẹ̀ ti wí pé, Èmi kò jẹ́ fi ọ́ sílẹ̀.
Bẹ́ẹ̀ ni èmi kò jẹ́ Nítorí náà, àwa ṣe ń fi ìgboyà wí pé, Olúwa ni olùrànlọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni èmi kò jẹ́ kọ̀ ọ́ sílẹ̀. Nítorí náà, làá ṣe fi gboyà wípé, Olúwa ni olùrànlọ́wọ́ mi.
Èmi kì yóò bẹ̀rù.
Èmi kì yóò bẹ̀rù. Kí lè ènìyàn lè ṣe sí mi? Hallelujah.
Hallelujah.
Èmi kì yóò fi wá sílẹ̀.
I will not leave you alone.
Bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀.
I will not forsake you.
Nínú ìlàkọjá rẹ, nínú ìdojúkọ rẹ, Ọlọ́run wà pẹ̀lú rẹ o.
In your challenges. In your challenges. God is with you.
Ọlọ́run ò fi ọ́ lẹ̀ o.
God does not forsake you.
Àwọn ọmọ Ọlọ́run láàárọ̀ yìí, Ọlọ́run ò fi wá lẹ̀.
We children of God is God hasn't forsaken us.
Ní àkókò tí a wà yìí, ní ìkóríta tí a wà yìí, ní ohun gbogbo tí ń lọ ní àgbáyé yìí, mo sọ láàárọ̀ yìí pé mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀.
At this time we The challenges Everything that's going in the world. Saying that this morning Authorized.
Ọlọ́run ò fi wá lẹ̀.
God doesn't leave us alone.
Gbogbo àwọn ọmọ Ọlọ́run, Ọlọ́run ò fi wá lẹ̀ Oore ọ̀fẹ́ Ọlọ́run á dẹ̀ pọ̀ fún wa.
All the children of God is still with us. Amen.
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 Ní parí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí.
Conclusion.
Ní parí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí.
Conclusion.
Agbára láti borí ìpèníjà.
Power to overcome challenges.
Agbára láti borí ìpèníjà.
Power to overcome challenges.
Ẹ jẹ́ lọ sí ìwé Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 4. Agbára láti borí ìpèníjà.
Power to overcome challenges.
Ó yá mà.
Ọmọ mi.
Ẹ̀yin ọmọ mi.
Ti Ọlọ́run ni ẹ̀yin. Ẹ̀yin sì ti ṣẹ́gun wọn.
4:4. First John 4.
Ẹ̀yin ọmọ mi.
Ẹ̀yin ọmọ mi.
Ti Ọlọ́run ni ẹ̀yin.
Ti Ọlọ́run ni ẹ̀yin.
Ẹ̀yin sì ti ṣẹ́gun wọn.
Ẹ̀yin ti ṣẹ́gun wọn.
Nítorí ẹni tí ń bẹ nínú yín tóbi ju ẹni tí ń bẹ nínú ayé lọ.
Oh God. Oh God. A rí àánú gbà o.
We really obtain mercy.
A dẹ̀ lórí ọ̀fẹ́ gan.
And we really see the grace.
Orí ọ̀fẹ́ náà á dalẹ̀ fún wa.
Amen.
Ẹ̀yin ọmọ mi.
My children,
Ah, ẹni tó ń wà nínú wa, ti Ọlọ́run ni yín.
He who is in us, We are of God.
Ẹ ní láti bẹ̀rù.
We don't have to be scared.
A ò ní láti fòyà.
We don't have to be scared.
A ò ní láti bẹ̀rù.
We don't have to be anxious.
Ọlọ́run wà nípa wa.
God is in our part.
Ó wà nípa rẹ̀.
God is with us.
Ẹni tó ń gbé nínú wa,
He that lives in me
ó ju ẹni tí ń gbé nínú ayé lọ.
is greater than who that lives in the world.
Kò dẹ̀ ní fi wálẹ̀.
And He won't leave us alone.
Ìwé Jòhánù, John 16:33.
John,
Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín.
Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀. Kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà Nínú ayé.
Kí a lè ní àlàáfíà nínú mi. Nínú ayé yìí.
Ẹ̀yin ó ní ìpọ́njú.
Ẹ ó ní ìpọ́njú.
Ṣùgbọ́n ẹ tújú ká.
Ṣùgbọ́n ẹ tújú ká.
Mo ti ṣẹ́gun ayé.
Mo ti ṣẹ́gun ayé. Ogun tí Olúwa lòun ti ṣẹ́.
All the battle God has If there's any powerful person that wants to wage war against you, hear the word of God.
Bàbá wa rí alágbára tó bá rí ọ, tó bá wá lóun fẹ́ dojúkọ agbára Olúwa láàárọ̀ yìí. Irú agbára alágbára bẹ́ẹ̀, Ọlọ́run kò gba agbára lọ́wọ́ ẹ̀.
All the power. Amen.
Ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé.
Comforted have conquered The battle can never overcome you.
Ogun yẹn ò lè borí yín o. Kò lè borí yín mà.
Can't overcome you, Can't overcome you, sir.
Kò lè borí yín sà. Kò lè borí yín.
Can't overcome you.
Níbi tí alágbára wà, ẹni tó ní gbogbo agbára lọ́run àti ní ayé, tí a ti fi ṣe olórí nínú ohun gbogbo.
Where there is mighty one. Who have all the powers He has been made the
Baálẹ̀ ní ìlú náà.
He is the ruler.
Oh God, a ó rí àánú rẹ̀ gbà.
Amen.
Mo náà rí àánú rẹ̀ gbà.
Amen.
Ìwé Róòmù orí 8, Rome 8:35 to 39.
Ta ni yóò ha yà wá kúrò nínú
Kí ló wá fẹ́ yà wá kúrò nínú ìfẹ́ Kristi yìí o?
Ìpọ́njú ni.
Ṣé ìpọ́njú lá yà wá?
Tàbí wàhálà.
Ṣé wàhálà láwá mú ọ kúrò?
Tàbí inúnibíni.
Tàbí inúnibíni lá mú ọ kúrò?
Tàbí ìyàn.
Tàbí ìyàn. Tàbí òò.
Tàbí ewu.
Tàbí ewu.
Tàbí idà.
Tàbí idà.
Gẹ́gẹ́ bí a ti kọ pé.
Gẹ́gẹ́ bí a ti kọ pé.
Nítorí rẹ̀ ni a ṣe ń pa wá kú.
Nítorí rẹ̀ ni a ṣe ń pa wá kú.
Ní ọjọ́ gbogbo.
Ní ọjọ́ gbogbo.
Ó kà wá.
A kà wá bí àgùntàn ní pípa.
Ṣùgbọ́n nínú gbogbo nǹkan
Ṣùgbọ́n ní gbogbo nǹkan wọ̀nyí, àwa ju ẹni tó ṣẹ́gun lọ. Nínú Kristi ni o.
Yes.
Nínú Kristi ni o.
In Christ, we are more than conquerors.
Láti ju ẹni tó ṣẹ́gun o. Nínú Kristi, a ju ẹni tó ń ṣẹ́gun lọ.
In Christ, we are more than conquerors.
A ju ẹni tó ń ṣẹ́gun lọ.
We are more than conquerors.
Gbogbo ọmọ Ọlọ́run tó wò mí láàárọ̀ yìí, gbogbo ọmọ Ọlọ́run tó gbọ́rọ̀ yìí láàárọ̀ yìí, lórúkọ Jésù.
Love you this morning. Listening to her.
Ti Násárẹ́tì.
Name of Jesus of Nazareth.
Ó yá, lọ ju aṣẹ́gun lọ.
Amen.
Pétérù kejì, orí 2, ẹsẹ̀ 9.
Second Peter.
Olúwa mọ bí ó ti ń yọ àwọn ẹni
Olúwa mọ bí ó ti ń yọ àwọn ẹni ìwà bí Ọlọ́run kúrò nínú ìdánwò.
kúrò nínú ìdánwò. Àti bí a ti ń pa àwọn aláìṣòótọ́.
Kí ló wá fẹ́ yọ kúrò bẹ́ẹ̀ báyìí? Olúwa mọ bó ti máa yọ kúrò.
He knows how to deliver you.
Olúwa mọ bó ti máa pa á mọ́.
He knows how to keep you.
Ewu tó wà tó ń wò yẹn, igi tó ń wò yẹn, gbogbo ń tó rò pé ó lè yẹn, ó dẹ̀ máa dẹ̀rọ̀.
The things you are looking at, the challenges, the challenges you are looking at, all the things that you think that is difficult, And it's going to be at ease.
Ó dẹ̀ máa dẹ̀rọ̀.
It's going to be at ease.
Òpin bọ̀ wá dé bá o.
It's going to come to an end.
Olúwa mọ bí ó ti ń yọ àwọn ẹni ìwà bí Ọlọ́run kúrò nínú ibi.
God knows how to deliver his righteous people from danger. From danger.
Kúrò nínú ibi.
From danger.
Ibi ò lè kàn ọ́.
It can never come to you.
Ìdààmú yẹn ò lè mọ ilé rẹ.
It can never come to you.
Ìkorò yẹn ò lè mọ bẹ̀.
That sorrow can never come to you.
Ìjì yẹn ò lè wọ́ bẹ̀.
That challenges can never come to you.
Kò lè wọ́ bẹ̀.
It can never come to you.
Kò lè dúró papọ̀.
It can't come to you.
Kò lè dúró pẹ̀lú Jésù.
It can't come to you. It can't stand with Jesus.
Kò lè dúró.
It can't stand.
Ìjì yẹn ò lè dúró.
That challenges cannot stand.
Ìdààmú yẹn ò lè dúró.
That trouble cannot stand.
Ẹkún yẹn ò lè dúró.
That tears cannot That sickness cannot stand.
Àìsàn yẹn ò lè wọ́ bẹ̀. Ìdààmú yẹn ò lè wọ́ bẹ̀.
That challenges cannot stand.
Mo ń fi ẹnu Ọlọ́run sọ̀rọ̀ láàárọ̀ yìí.
She's authorizing.
Mo ń gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ láàárọ̀ yìí pé ìjì ò lè dúró.
Challenges cannot stand.
Agbára láti borí ìpèníjà.
What overcome challenges and Everything you can be passing
Gbogbo tó wù ká lè máa là kọjá. Ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń wò mí, ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń gbọ́ mi, ohun gbogbo tí ẹ̀ ń là kọjá láàárọ̀ yìí, agbára láti borí ẹ̀, ẹ gbà á lórúkọ Jésù.
Amen. Receive it in Jesus' name.
Ẹ ó sì rí àánú gbà.
Amen.
Ẹ ó sì rí àánú gbà.
Amen.
Ẹ ó sì rí àánú gbà.
Amen.
Bí ẹ ti ń gbọ́rọ̀ yìí, tí ẹ fi ayọ̀ ń wò ó, tí ẹ sì ń rí, tí inú yín sì ń dùn sí sí orúkọ tó ju gbogbo orúkọ yìí.
As you are listening to and you are hearing that with And your heart is full of joy. To the name above all name.
Àlàáfíà Ọlọ́run.
Peace of God.
Àlàáfíà Ọlọ́run.
Peace of God.
Ìrànlọ́wọ́ Olódùmarè.
The help of God.
Oore ọ̀fẹ́ tí ó ga jùlọ
The grace that the unlimited grace will be with you.
kí ó máa bá yín gbé. Àlàáfíà.
Peace be to you.